Àní mo ejí làárọ̀ yìí, Zakari náà sẹ́ndì orin sí mi, bàbá K1 àfáìdé, torí mo wọ́n kò wọ́n sí Nàìjíríà, wọ́n máa ń kọrin, wọ́n bá ń fi Àgbàlá Gabriel Àfáìdé ní wàlá máa bínú ìgbà wọn ṣàkọrin yẹn. Mo wá jókòó ní à kò yé mi lẹ́yìn ẹ ẹ kí n Zakari wà Nàìjíríà, wọ́n sí Nàìjíríà. So bàbá wa K1 The Ultimate, àwọn náà tún múrin sẹ́nu ní àárọ̀ yìí, wọ́n kọrin kí wà ń bí.
Kí ló fà? Ẹ ṣé o.
Kí màmá iṣẹ́ torí pé.
Bí Ọlọ́run tó wà lọ sí ìlú bí ẹ ti ṣe náà ní ọdún tó jẹ yìí, ẹ ó dùkè láyé. Ohun tí ọkàn yín fẹ́, Olúwa kò ṣe é fún yín. Bẹ́ẹ̀ni gbogbo yóò mú gbogbo ìbéèrè yín ṣẹ. Mo gbàdúrà, àdúrà ìkọ̀kọ̀, àdúrà gbangba, ó wá sí ìmúṣẹ láyé. Ẹ̀rí yóò tẹ̀lé. Ẹ̀rín là ń ṣe àṣìlò fún nípa ayọ̀ tẹ́ mú wá láàárọ̀ yìí, ayọ̀ gbọnú ilé ẹ̀ ní wá ṣírú ẹlẹ́rìí kí kẹ́ ẹ máa lack àwọn gbogbo tẹ́ ẹ ṣaláì ní. Lórúkọ Jésù, Olúwa jẹ́ tító níbẹ̀ fún mi. Àánú máa dàpọ̀ mọ́ yín.
Sójú wà láìpẹ́. Inú kọ́pà church. Smart.
Ṣọ́ọ̀ṣì wà bẹ́ẹ̀ pé kí àwọn èèyàn mi. Agbára àwa kọ́, agbára Ọlọ́run ni. Àní ìwé ìdí làárọ̀ yìí. Zakari náà sẹ́ńdì orí sí mi. Bàbá K1, bàbá Fáyìndé. Torí wọ́n yẹ kó wọ́n sí Nàìjíríà. Wọ́n máa ń kọrin. Wọ́n bá ń fi Àgbàlá Gabriel.
Sẹ́yìndé ní wàlámà bínú ìgbà wọn ṣàkọrin yẹn. Mo wá jókòó ní à kò yé mi. Ó lẹ́yìn ẹ ó yẹ kí n sàkẹ́ni wà Nàìjíríà, ọ̀pọ̀ sí Nàìjíríà. So bàbá wa K1 The Ultimate, àwọn náà tún múrin sẹ́nu ní àárọ̀ yìí, wọ́n kọ ní kí wà ń bí.
Kí ló fà? Ẹ ṣé o.
Kì màmá iṣẹ́ torí pé dára.
Mo ní láti dúpẹ́, mo ní láti appreciate. Kì í ṣàwà, kì í ṣàwà ẹnìkan. Ẹ má wo èmi, èmi kọ́. Tó bá ń wò mí, ó sì wí, ó sì wí, wá sì wá kọ sí ẹ wọ́n pé bọ́bọ́ yìí kì í ṣàwà. Sáàmù ìwé sáàmù ní kì í ṣe fún Olúwa, kì í ṣe fún wa, fún ìwọ ni. It's not for us, kì í ṣàwà. Èmi wọn ti parí ẹ̀ pé ìbáṣepọ̀ Olúwa tó tiwa ní tiwa. So mélòó lára tiwa? Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ẹ bá ti rí ẹ̀dá tó ń fi gbogbo ayé ẹ̀dá ògo padà fún Ọlọ́run, Ọlọ́run náà á máa gbéga, Ọlọ́run máa gbéga. Learn how to return everything to God. Ọlọ́run ìwọ ni o. Ọlọ́run ìwọ ni o, Ọlọ́run ìwọ ni o. Bàbá Samuel Alọ́ ní òru àná, mo rí Bàbá Samuel Alọ́, Bàbá Samuel Alọ́. Ó lágbára o, tí ẹ̀ yé mi gan, yé mi. Prince ìyá Ayéfẹ́lẹ́, Prince manager Ayéfẹ́lẹ́, wọ́n sì pè mí láàárọ̀ yìí. Babaláwo wa lẹ́sà ni bó máa ṣe wá débẹ̀ yẹn báyìí, ẹ wà náà ni o. Prince, àwọn yẹn ti pè mí gan-an. Ẹ ní jábọ́.
Àmín, àmín.
Ẹ ní jábọ́.
Àmín.
Mo fẹ́ appreciate K1 The Ultimate one one, Alhaji King Ayinde Marshal.
Bọ́lá hàn.
Bọ́láhàn ní ẹ̀yà mo máa dárúkọ wọn. K1 Olúwayé Fújì ẹ̀.
Balógun ìlú Péjú Èkìtì.
Máyégún ẹ̀, Máyégún Olúwayé, Olúwayé Fújì, Wàsíù máa rọra abáǹbímọ kí ẹ, Wàsíù máa rọra. Ah, ẹ ṣe sà, all the way from Indianapolis. Mo ní wọ́n wà Nàìjíríà ní ìlú. Mo kàn rí tí Brakani send tó ní kọrin lọ́wọ́ sí mi kàn send à mo dẹ̀ ń gbọ́ wọ́n dẹ̀. In fact, ó fẹ́ tó 5 minutes. Àgbàlá mọ̀ bí wọ́n láwọn ń bọ̀ wá sí tiwọn o. Ṣáyìndé Brakani wọ́n ní pé wọ́n ní kì í ṣe tí kì í ṣe tàrún o, we dey come. Kì í ṣe fún wa, fún Ọlọ́run ni, Ọlọ́run ni. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ ṣé o. Thank you so much. So àgbé Ọlọ́run ga, àdá ògbó padà fún Ọlọ́run. Àdẹ kí ẹ̀yin èèyàn wa náà, ẹ̀yin èèyàn mi, títí alẹ́ àná ní sáfì nǹkan ránṣẹ́, send eléyìí, send eléyìí, send eléyìí. Tí ọ̀rọ̀ bá ti súyàn, tọ́rọ̀ téèyàn bá ti mọ tó máa sọ mọ́ ni ó kàn máa sọ pé ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you so much, thank you so much. Ẹ ṣé o, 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 ẹ ṣé mà, ẹ ṣé sà. Àánú ò ní dágbére fún yín o. Ẹ ṣé o, God bless you. Ojú ò ní tì yín, mo dúpẹ́ o. Ẹ̀yin ní o, ẹ̀yin Ọlọ́run ń lò ó. Ẹ ṣé o, God bless you, God bless you, God bless you. Àwọn mi gbé àwọn nǹkan tó ń ṣe tàn, so àwọn èèyàn fẹ́ wo everything live lẹ́nu. So ẹ má worry, ẹ má worry. Ẹnìkan ní mi kò lòun ò ṣe wá àti má bàa mi jà. Ìráyè gbé kọ́ àwọn tó pè mí gan, ìráyè gbé kọ́. So ká ló pè gan ìlégbé ní ìsìngbéraga bá mo jí láàárọ̀ yìí, mo bá 110 miss call, 110 lórí private line mi ní o, kì í ṣe general line o, private line.
Ọyá, lọ lọ.
Ọmọ ẹ̀mí Olúborí, Olúborí, Prince kò mí láàárọ̀ yìí.
Ẹ má jìmọ̀ mi lọ́wọ́.
Ẹjọ́ ń bẹ́ yín. Ẹjọ́ àti tọ́jú àpá sí ma. Gẹ́gẹ́ bí wọ́n ń lò lọ́wọ́.
Mo ti gbé.
Àwọn ní wọ́n ti wọ́n bẹ̀rẹ̀ bí. Ṣé ẹni máa sọ lórúkọ?
Àwọn ọ̀gá tó kọ́ wá sẹ́nu.
Ẹ káàárọ̀ o.
Ó yẹ kó tó ṣe Àwọn ọlọ́dọ̀ ìlú òní lè pàdé sí program. Ṣé ti understand? Ó yẹ kó tó bí ní ìsìn àwọn tó bá jókòó ní ìsìn wọn ti pẹ̀lú sí.
Àwọn tó bá wà báyìí, wọn ò lè rí nǹkan ṣe.
Wọn ò ní rí nǹkan tó ṣe. Wọ́n tó gbọ́ ọ̀rọ̀, wọ́n tó gbọ́ ọ̀rọ̀. So ó ká wá fèsì.
Ẹ̀yin náà ni sọ́mọ yẹn kò yìí kò dàbí.
Àwọn tó jókòó yìí wọ́n ti fàyè sí program. Ó yẹ kó tó gbọ́rọ̀ báyìí. Tí àwọn tẹ́kùn yẹn tó wọ́n máa fèsì bíbá.
Ṣé event planner ni ẹ lè ṣe?
Gbìyànjú díẹ̀
Ẹ gbìyànjú díẹ̀ díẹ̀. Wọ́n party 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 níbí.
Ṣe pé àwọn tó ṣètò wọ́n ti kọ̀yìn sí program báyìí.
Kò sí bóyá bẹ́ẹ̀ ṣe bóyá máa wà náà nìyẹn. Set is the party ni. Kò sáwọn ṣọ́ọ̀ṣì níbí. Church people are not coming here. It's set up a party. Bí wàá lọ fẹ́ sọ wọlé nǹkan. Set up party la ṣe. You come, you eat, you dance, you go.